Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba gbogbo àgbáńlá ayé. Atọrọ àlékún assalatu wassalam fún anábì Muhammadin sallallahu alayhi wa sallam. Àbí Ọlọ́run ní ọ̀la ńlá rẹ̀ bá ní sàlékún kí ànábì, bá ní sàlékún ọ̀la ànábì, gbogbo ẹni tí ó ga tí súnà ànábì fi ga, Olúwa dákun mọ́sẹ̀ kí wọ́n máa ga o. Gbogbo àwọn tá ń gbèrò gíga láyé, àmọ́ lẹ́yìn kùlé ọkàn wọn bí súnà ànábì ò ṣe dòkú náà ṣiṣẹ́ tọ̀, bí Ìsìlámù ó ṣe dandan rinlẹ̀, òun náà ni wọ́n ń ṣiṣẹ́ tọ̀. Abẹ́lọ́run bó ti má rè kànú olóńgbò tí ò ní lè pààyà gbèlè ń tasẹ́ pé yóò pa ọ̀fọ́n mọ́sàbà ní rè kànáà wa bá ní ṣe súnà ànábì ní tí ó ga tí a kò ní gaba bá ní rẹ̀ bídí àṣetọ́ nílẹ̀ wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin olùgbọ́ wa alápọ̀nlé káàkiri gbogbo ńlá ibi tẹ̀ tí ń gbọ́ wa, a tún kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa Fiqhu Asma'il Husna, àgbọ́yé àwọn orúkọ Ọlọ́run ọba àlékiọlá, eléyìí tí máa ń wáyé láti orí ìkànnì yìí. Eléyìí tí a máa ṣàgbéyẹ̀wò rẹ̀ lónìí nínú àwọn orúkọ Ọlọ́run ọba àlékiọlá, ó náà ni àwọn orúkọ tó yẹ pé Ọlọ́run ọba àdẹ́dà ó sábà máa ń lò nínú aya al-Qur'an al-Karim bá ti ń sọ̀rọ̀ lọ. Àwọn gbọ́ pé wallahu sami'un basir, wa kana Allahu sami'an basira, inna Allaha sami'un basir, wallahu basirun bima ta'malun, bima ya'malun. Ọlọ́run bá àlékẹ́lá máa ń lò láyè tó pọ̀ ní al-Qur'an al-Karim. Ṣé lórí kan nìyí, lórí ìdánilẹ́kọ̀ọ́ iná láti kọ́ wa àwọn àṣírí tí ń bẹ ibi tọ́lọ́run bá àlékẹ́lá fi máa ń fi àwọn orúkọ rẹ̀ parí àwọn àyà kọ̀ọ̀kan lè ta ti kọ́ lọ. Àmọ́ àwọn orúkọ méjèèjì yìí ó ní a fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀ ní halkọ̀ eléyìí tí a wà yìí àtàwọn tí ó máa tẹ̀lé. As-Sami'u, òun náà ni ọba tí ń rí, a sì tún máa túmọ̀ ọba tó ní ìmọ̀ tó sì ń rí gbogbo tí ń ṣẹlẹ̀. As-Sami'u, òun náà ni ọba tí ń gbọ́. As-Sami'u, ọba tí ń gbọ́ gbogbo nǹkan pátápátá yẹn porongodo, yálà nǹkan kọ̀kọ̀ ni, nǹkan gbangba ni, Ọlọ́run bá àlékí ọlá ò ń gbọ́. Al-Basiru ńlọba tí ń rí gbogbo nǹkan pátá yẹn porongodo. Wọ́n á sì máa túmọ̀ Al-Basiru, wọ́n á tún máa túmọ̀ rẹ̀ sí ọba tó ní ìmọ̀. Ìmọ̀ rẹ̀ náà ló tún fi ń rí gbogbo nǹkan, gbogbo tó ń rí yìí náà ló tún fi jẹ́ kó mọ gbogbo nǹkan tí ó ń lọ. Kí ni ojúṣe mùsùlùmí sí àwọn orúkọ Ọlọ́run méjèèjì yìí? Àkọ́kọ́, tí mùsùlùmí bá ti gbà pé Ọlọ́run ọba àlékè ọlá As-Sami'ul Basiru ni, ọba tí ń gbọ́ gbogbo nǹkan ni, ọba tí ń rí gbogbo nǹkan ni, á mọ̀ pé kò sí ń tá a gbé kọ́lọ́fín ṣe àbí tá a gbé gbangba ṣe. A ṣe lọ́sàn-án gan ni, àbá a ṣe lọ́gànjọ́ òru ni, ayídóborí ńlá ṣe ni, àbá ṣe ibi táyé ti ń wò wá ni, a ṣe ibi táyé ò ti lè rí wa ni, ibi táyé ti lè mọ̀ pa wà ń bẹ̀, àbí ibi táyé ò ti lè mọ̀ pa wà ń bẹ̀ láti ṣe ni. Kedere lójú Ọlọ́run bá àlékè ọlá. Gbogbo tá a bá rí ká sọ níbò ń kẹ́lẹ́ àbá sọ ní gbangba, gbogbo ẹ̀ pátá yẹn porongodo ńlọ́lọ́run bá àlékè ọlá òun ló ń gbọ́, òun ló ń rí. Tẹ́dà bá ti mọ eléyìí lọ́kàn rẹ̀, yóò mọ̀ wípé kò sí ní tó pamọ́ fọ́lọ́run bá àlékè ọlá. Èyí lè jáwọ́ nínú ìwà bàjẹ́, yóò jáwọ́ nínú ẹ̀ṣẹ̀, yóò jáwọ́ nínú ìmọ̀ ṣàbòsí, yóò jáwọ́ nínú ìmọ̀ pẹ̀gàn, yóò jáwọ́ nínú ìwà èké, yóò jáwọ́ nínú ọ̀rọ̀ ẹ̀yìn. Tó gbé ọ̀rọ̀ ẹ̀yìn tá à ń sọ, èèyàn ń sọ torí pọ́ mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ rẹ̀ ò ní gbọ́ ni. Àmọ́ tó bá ti mọ̀ wípé ọba tí ń gbọ́ gbogbo nǹkan ń gbọ́, yóò lè jáwọ́, kò ní lè ṣe eléyìí, kò ní lè ṣe eléyìí. Bẹ́ẹ̀ náà ni Albasiru, ọba tí ń rí gbogbo nǹkan. Rírí Ọlọ́run bá àlékè ọlá, nǹkan kan ò lè bò lójú. Rí Ọlọ́run bá àlékè ọlá, òkùnkùn ò lè kùn kọ́ ní kọ́lọ́run mọ́ rí tí ó rí mọ́. Àwa tá a bá ti wà nú òkun, agbára ìrìnà wa ó ti lẹ́nu. Àmọ́ Ọlọ́run bá àlékè ọlá tó dèmi àti yín, agbára ìrìnà rẹ̀ nǹkan kan ò lè jẹ́ kó lẹ, nǹkan kan ò lè jẹ́ kó má rí mọ́. Lára rẹ̀ tí yẹn bá ti mọ̀ pé Ọlọ́run bá àlékè ọlá ọba tí ń gbọ́ ni, ọba tí sì ń rí ni, ọkàn èèyàn balẹ̀ níbi gbogbo tó bá wà pé Ọlọ́run bẹ pẹ̀lú òun. Ọlọ́run sọ fún Ànábì Musa alayhi salam pé àti ọmọ ìyá rẹ̀ tí ṣe Haruna pé qala la takhafa, ẹ̀yin méjèèjì ẹ má páyà, inni ma'akuma, mò ń bẹ pẹ̀lú yín. Wọ́n dàbí ẹni pé Ànábì Musa àti Haruna àwọn gbà Ọlọ́run olóhùn bẹ pẹ̀lú wa, òkè sámà ní ọwa, ó ní asma'u wa ara, bí mo ṣe ń gbọ́ òun náà ni mo ṣe ń rí yín. Ṣé rí ọmọ Ànábì Ádámà, tá a bá wà níbi tí olùgbèjà wa bá wà, tá a mọ̀ pé olùgbèjà wa ń rí wa, olùgbèjà wa ń gbọ́ wa, èèyàn wọ ọmọ kékeré tó bá wọn gbé bàbá wọn àti ìyá wọn bá ń bẹ nínú ilé, kò sí ní tí ò lè ṣe níwà àrífín sáwọn tó bá jù lọ. Ọmọ pé wọ́n ṣe kí ni o, wọ́n wà pẹ̀lú òun, wọn ò ní jẹ́ kí ọwọ́ bàjẹ́ àtọwọ́ ìyà kó tẹ òun. Bẹ́ẹ̀ náà ni tó bá mọ̀ pé wọ́n ń gbọ́ òun níbi tí òun bá wà, ọkàn rẹ̀ ó balẹ̀ pé tóun bá tiẹ̀ ké, wọ́n ètè ṣe kí ni o, wọ́n tètè lè wá gba òun sílẹ̀. Àwa tọ́lọ̀ balẹ̀ kí wá ń wò wá ní gbogbo ìgbà, tó ń gbọ́ wa ní gbogbo ìgbà, ọkàn wọn gbọ́dọ̀ balẹ̀ pé kò síbi tá a wà tọ́ba tó ní wá tí ò sí ń bẹ̀. Ọkàn wọn balẹ̀, àní sáríká, àní sáríká tún, àní sáríká sí. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí wa ìní rí.
Gbogbo ohun tí wọ́n ń sọ lẹ́yìn wa táwọn ò sí ń bẹ̀, gbogbo ẹ̀ ní ń gbọ́. Ó yẹ kọ́kàn mùsùlùmí lè balẹ̀ pé ọba tí ń rí mi, tí ń gbọ́ mi, tó jẹ́ ọba mi, gbogbo ibi táyé bá ti ń pète pèrò fún mi, kódà kí n má rí, ọba mi ń rí wọn, kódà kí n má gbọ́ wọn, ọba mi ń gbọ́ wọn. Yóò jẹ́ kọ́kàn rẹ̀ ó lè balẹ̀ láti lè ṣe sùúrù fọ́lọ́run, kó má wọlé aláwo, kó má wọlé olóòṣà láti máa wá oògùn kan àbí àwọn nǹkan míì tó lè máa kún lọ́wọ́ lẹ́yìn Ọlọ́run ọba àlékè ọlá. Eléyìí ni oore táàrí níbi gbólóhùn Ọlọ́run àti orúkọ Ọlọ́run tí ń jẹ́ As-Sami'u Al-Basiru. Ayé lè ní àgbà tó pẹ̀lú ẹ̀, a máa pàdé ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó tún bọ̀ ní ọjọ́ iwájú. Wa naqulu assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.